Tí mo bá sọ wípé ká dìbò fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kò ń ṣe pé mo torí pé mo nífẹ̀ẹ́ wọn àbí torí pé kán lè fún mi lówó. Ẹni tó sọ pé káyé dáa kì í sóun nìkan ló máa jẹ́. Ṣe rí àwọn nǹkan kan tí mo rí nípa bàbá náà ló jẹ́ kí n máa sọ̀rọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ara ni everybody, ara ni àwa òṣèré gan. À ń fèsì storm tó le, ṣùgbọ́n tí nǹkan ò bá le koko náà kò ní rọ̀. Yes. Aṣíwájú ó wà nínú àwọn èèyàn tó jẹ́ pé tá a bá ní ká yọ tọ̀tẹ̀ kúrò, ká má fi tòṣèlú sí, ẹ lọ sí Bourdillon tó ń gbé lójoojúmọ́, ẹ wo iye èrò tó ń ràn lọ́wọ́, ẹ wo iye àwọn ọmọ tó ń rán níléèwé, ẹ wo iye àwọn èèyàn tó ń dá lókòwò. Kò tí ì di president o, governor lásán ló ṣe o pẹ̀lú senator. Bẹ́ẹ̀ ni Ọlọ́run rí wa nílẹ̀ kó tó gbé fún un. Ẹni tí ìfà òtọ́ sí ló máa ń pè ní haram. Ọlọ́run ti dá wa bó ṣe fẹ́ dá wa. Bí alága ìṣẹ́ bó ṣe wà, bẹ́ẹ̀ náà lálága olówó wà. Bólówó ṣe lówó tá à ń pariwo wọn pé lówó lówó, bẹ́ẹ̀ náà ni ìṣẹ́ ń bá àwọn èèyàn kan jà tí wọ́n mọra wọn pé à nínú àwọn tí ìṣẹ́ ń bá jà, president làwọn. Ṣùgbọ́n ọ̀tẹ̀ lágbájá wà nílé, wọn tí mú ọjọ́ wo náà bí ìwà kan ló wù, ó lè ní, ó ṣe gbá, ó ṣe rìsọ́ọ̀tì, ó ṣe gbígbẹ̀ ní ta láàfẹ́ tọ́lọ́hún dẹ̀ lóhùn wà lẹ́yìn ẹ̀ ńkọ́. Tó bá jẹ́ àsán bẹ́ ṣe ń sọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ aṣíwájú láì dá yìí ni ló ń pààyàn, aṣíwájú á ti kú tipẹ́. Ṣùgbọ́n kàkà kéwé àgbọ̀nrọ̀ níṣe ló tún ń le koko sí. Ẹjẹ́ àti ẹ̀wọ̀n tó fẹ́ ṣe, ẹjẹ́ àdìbò fún kó débẹ̀. Ìgbà yẹn ló máa mọ̀ wípé Jésù kì í sọmọ Nàìjíríà. Àwọn ọmọ mi tó wà lórí net wọ́n gbádùn, wọ́n àtẹ́sí lójú wòròwòrò. Àwọn ọmọ mi oní cartoon, àwọn ọmọ mi tó. Ní tí mò ń sọ nìyẹn. Ní èjì táṣíwájú wà yẹn, ó sì ń di fóònù kiri, ó ń lo Android, ó ń lo oríṣiríṣi. Olórí tó bá ń gbọ́ pé wọ́n ń bú òun tó ń dùn, olórí bẹ́ẹ̀ lè ṣàṣeyọrí. Yàtọ̀ fáwọn pé ẹ wo àwọn náà mọ nǹkan tó ń sọ. Olówó mi ẹ̀ lè dẹnu ọ̀nà ilé ẹ̀ bó ṣe lówó tó. Aṣíwájú nìkan lọ́lọ́run gbà fún lórílẹ̀‐èdè yìí ni. Àìmọye àwọn tí wọ́n ní owó yìí tẹ́nibọ́dì ò gbádùn wọn. So ibi tẹ́mi ń lọ ni wípé tí wọ́n ní àkàrà wòǹpà ló kápá ẹ̀kọ́ gìrì, ká mú yangan, ká fi dá yangan lára ló mú yangan ta. Tó bá lóun fẹ́ ṣe ẹ̀jẹ̀ ó ṣe. Wàhálà náà ni fún, torí pé olówó tó lówó tán tó lóun fẹ́ sáàfù lóun, ó mọ̀ pé wàhálà lòun fẹ́ face. Kò gbọ́dọ̀ wá dénú omi kó sọ pé tútù mú òun. Wọ́n ní ká má ṣọ̀tẹ̀ ara wa, ká má ṣọ̀tẹ̀ Yorùbá. Àwọn Haúsá ò ṣọ̀tẹ̀ ara wọn, ẹ má jẹ́ àṣọ̀tẹ̀, ẹjọ́ débẹ̀. Lóòótọ́ tó bá débẹ̀ kò lè easy bẹ́ẹ̀ yẹn o. Ó máa kọ́kọ́ lé o, wọ́n máa gbé ṣépè o, oríṣiríṣi ọ̀rọ̀ náà máa sọ o. Bá a bá ń bú awó, orí á máa fọ́ ètù. President sáà ní gbogbo ayé máa ń pariwo. Wọn ò sọ̀rọ̀ governor rí o, wọn ò sọ̀rọ̀ local government rí o. Ṣé Buhari tó wà lórí oyè yìí, ṣé kò sanwó àwọn governor? Ṣé kò fún wọn lálókéṣọ̀n? Ṣé wọn ò fún wọn lálókéṣọ̀n bẹ́ẹ̀? A sọ nípa yẹn, ẹjẹ́ àti ẹ̀fìn yẹn sílẹ̀. Kì í ṣe pé bóyá èèyàn mélòó ni aṣíwájú fẹ́ fún lówó, ṣùgbọ́n ẹjẹ́ àti ẹ̀wọ̀ ohun tó fẹ́ ṣe, a máa lè sọ pé kò ní í ṣe kó wá ṣe. Ẹni tó mà ṣírí tọ́rọ̀ wà nínú ẹ̀, ó ti bá wọn pípù yìí jẹ́, ó ti bá wọn mu. Abẹ́ ti gbàgbé ni. Ọgbọ́n lonítọ́rọ̀ fi ń gbélé ọrùn. A kọ́kọ́ ṣe bí ọ̀dẹ̀ torí pé ó fẹ́ mọ̀ bọ̀. Nǹkan tí mò ń sọ nìyẹn. Kò sọ̀rọ̀, kò campaign, kò ṣe kinní kan, ó ṣe gbá. Abíọ́lá tó sọ̀rọ̀ ńkọ́, tó ní báyìí lòun máa ṣe, tóun bá dórí oyè, olówó àti tálíkà wọn ò ní yàtọ̀, ṣe ẹ̀jẹ̀ ó débẹ̀, ṣe bẹ́ẹ̀ yìí náà ni. Ní opinion ti tèmi, mi ì lè bá wọn bú Babangida. Babangida is a good president.
Is a good leader. Gbogbo ohun tó fẹ́ ṣe pátápátá, ṣé ẹ ti gbàgbé pé gbogbo ẹni tó bá ti ṣe tí ò dùn máwọn ará òkè òkun nínú, wọ́n máa print ẹ̀ black ni? Ṣé ẹ ti gbàgbé ni? Abacha ta ní kò dáa, Abacha dáa, àfarabalẹ̀ ni. Abacha fẹ́ pé ó fẹ́ pé tó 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 àjẹ́ ó sọ. Ìgbà tó ti bẹ̀rẹ̀ policy tí ó dùn máwọn òyìnbó nínú, ẹ rò pé Nàìjíríà ló pa Abacha ni? Kì í ṣàwa Nàìjíríà. Ó yé yín, ẹ̀yin nìyẹn, òun nìyẹn. Ìdí nìyẹn tí mo fi sọ wípé tá a bá fẹ́ pejò lórílẹ̀‐èdè Nàìjíríà, a máa kọ́kọ́ pa oró. Olórí tó bá fẹ́ tukọ̀ orílẹ̀‐èdè yìí dé ilẹ̀ ògo, a kọ́kọ́ pa oró, a pa oró, a dẹ̀ ń lé ejò kiri. Ẹ jẹ́ ká dìbò fáṣíwájú. Wọn ò fún mi lówó rí, àjọjókòó wọn náà wọn rí. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ti ní kó rí bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run rí mi ń bẹ̀. Bó jẹ́ bàbá wa Peter Obi ló wọlé, president wa ni. Bó jẹ́ bàbá wa Àtíkù ni, president wa ni. Bó jẹ́ lòmíì ni, president wa ni. Àní kọ́lọ́run jẹ́ kí ìgbà yẹn kó dẹ̀ wá lọ́rùn. Nǹkan kan bẹ ní Àbújá yẹn tó ń da àwọn pípọ̀ yìí láàmú, ṣùgbọ́n ọ̀run á túká, orí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ yìí á túká. Ẹ jẹ́ ká gbárùkù ta síwájú, ká gbàgbé ọ̀rọ̀ àná, ká lè rẹ́ni bá ṣeré. Ó máa ṣe dáadáa. Wàláì, wọn ò bíire kó má ṣe dáadáa. Gbogbo ẹnu mi gbà á. Ah, oh God, á ṣe dáadáa, torí pé òun náà ó mọ̀ wípé, ah, ojú ti la o, social media ti mójú là.